Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah, hallelujah, hallelujah. Beautiful day to you out there, my people. You are welcome to an exclusive interview with our Father in the Lord, the shepherd in charge, Celestial Church of Christ, Elisha Parish, Prophet Dr. MKO Tibetan. You are welcome, sir.
Thank you. God bless you.
Amen. Can you please tell us about your faith journey? What brought you to Celestial Church of Christ, and what is your answer?
Well, I'm Prophet MKO Tibetan. I've sojourned in a lot of parishes. I was born in Cherubim and Seraphim. After that, we went to Anglican Church. From Anglican Church to Catholic Church. After 5 years in the Catholic Church, I left for Gospel Faith Mission. From Gospel Faith Mission, probably in Igodan Lisa. Everybody in Igodan Lisa is a member of CAC. So we were forced to be a CAC member again. So all based on we are going to heaven. All is about Bible, on Bible. So, but then I came into Celestial Church miraculously, because the Lord said, when I went to their revival, I saw the way they handle things. The way they do it is not too perfect. So I said, okay, these people need a lot of training. If I can join their youth and be going with them, we'll be able to correct some stuff. So I never knew it was the Almighty God who is making me to, who is altering my journey. So that's how I joined them. And I've been with them. That was the time I opted out. That was 2002, 2002 and 2003. Because when you get here, somebody just snatched somebody's wife. When you get to this place, Shepherd was just fighting on church money. When you get to the other place, you see they're just fighting for title. Everything that cannot make somebody to make heaven. That's what they were just particular about. That, okay, let me just leave these people. Then I now set up Trinity Saints Church of Christ. The Trinity Saints Church of Christ was on for about 1.5 years. But when I came back from Minnesota that year, 2004, the Lord said, you have to go back to Celestial Church. That's where I wanted to use you. I said, no, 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 because this one is getting, we are monitoring what is there. When you get to the age of Celestial Church, the people that will be going with you too, they're going to do the same thing. Human being is one. So go and show your skill and your talents. Because he said in the book of Matthew 25, from verse 10 down, he said when he was living, he gave out talent. So go and use your talent for them, don't bother. So being a prophet, you'll be able to change a lot of life. And I'm going to take it around the whole globe so that people can see that truth is good. And truth is better than lie. So that's all. That's what brought me into Celestial Church.
Thank you so much, Prophet Dr. MKO Tibetan. Thank you so much, sir. Your church, Elisha Parish, in Nigeria is already 29 years old now.
Yes.
Can you please give us a brief summary of how God has used you to start the church? How many members started the church with you? What do you believe is God's plan for that church?
Thank you very much, my moderator, because you said in that church, we started in a humble way. We started very humble. We started the church very humble. So when we were moving, I remember in 1995, I stayed up to 10 years in Celestial Church of Christ, Elisha, and Alimosho Parish. I was there for 10 solid years. So in that church, they didn't like the truth. And all the people there, they wanted to raise the money and spend the money.
Then they wanted to do, they would tax us, give us a lot of bill, Ikore, this and that, we had to contribute. But there are some set of people who find it a right that we don't need to contribute. But all the money the church people contributed is what we want to start spending. So that's why I was fighting them tooth and nail. We don't do things like this. We need evangelism. We need this. We need to propagate the word of God to everywhere, every news and corner of Alaguntan, Alakuko, everywhere. They said, no, okay. Rather for me to, I cannot kill them, and they cannot kill me too. So I went on trance. After waiting on trance, the Lord said, you will leave this place. You are still going somewhere, and I will take you somewhere. So that's how I start moving. But that fateful day, that's May, June 29th, I was traveling to Ogbere. So we wanted to go and register for in rubber mill. So I want to be taking rubber lumps to Canada. The rubber lumps I want to be taking to Canada for is a supply international link. So on the way to the rubber mill, we involved in an accident on the way, and the vehicle capsized and turned upside. Then later I survived, somersaulted, and we killed the chief imam of Itele Central Mosque. So in Itele. So then we have money in the car. I've got everything in the car. So the Lord said, yes. You know I revealed this accident to you? I said, yes. He said, for revealing to me, this is the only way to capture me. The very man you knocked down, you crushed to death, expired today. He has finished his job today. You have to take over from him today. And you have to start the work now. So I took the corpse to the mortuary. I did everything in Ijebu-Ode mortuary. I did everything humanly possible. Then the following day, I came back to come and meet the funeral organizers. So I gave them some money. Myself, Agbalajobi, the wife of Agbalajobi, Alhaji Rabiu, then some prominent people in Shagamu and Ijebu-Ode. So because the man was the senior brother to Rauf, the deputy governor of Osoba then. Osoba was the governor of Ogun State.
Ogun State, yeah.
Then his deputy, that's the father of the deputy governor. So after that, we finished the whole. So they said they will not collect money from us. That the man is a bona fide Muslim. He believed in his teaching. And he went to Mecca in 1995, 1975. He bought virtually everything he wanted to use for his own burial. So all those things are at home in Target. So those are the things they just use the white cloth to wrap the man and did everything. The money we give to them, they said, no, we should go. So we waited and we finished the burial. Then we left till then. So after getting home, the Lord said, go to Abule Iroko. I've not been to Abule Iroko before. He said, go there and set me a stone so that you can set a church for me. And the church is going to be one in the whole state when the time comes. So that's why I went there. I went to Alimosho to tell them, sir, I involved in an accident yesterday, this and that and that. And the Lord said I should move on. And just come and help us to finish this Sunday. I said, okay, I came there. We finished the service. Then I moved straight. I was looking for the piece of land. Where is Abule Iroko? Where are they calling Abule Iroko? I didn't know the place. Not until one day, Alhaji Owoade, Alhaji Esirabu, Agbalajobi, and host of them, they offer lands. They give me land. But the Lord would not tell me, that's not the place. That's not the place. Move on. So one faithful man just came. He said he's a land vendor. He do sell lands and everything. He said the land they have now is in Abule Iroko. He said that was the place I dreamt about. So we moved down there. That was where we are today. Not knowing those that sold us the land, hijacked the land from the original owner. Who was the original owner? Is Pascal Kuye. So he's owner of the land, of the farmland. So I bought 1 acre or 2 acres there. So to start the church. But I only weeded one of the plots, not to expose myself in the first day. Thank you.
Thank you so much, our father. The story, oh, was so powerful. That was a very powerful story from our father, In the Lord, Prophet Dr. MKO Tibetan. Thank you so much, sir. Indeed, God really called you for this work. Thank you so much, sir. My next question. Okay, we'll be right back. We'll be right back. Welcome back, my people. I still have my father with me, my shepherd, my father, my prophet, my founder, and everything. I still have it with me, Prophet Dr. MKO Tibetan from CCC Elisha Parish. You are welcome back. Daddy, as a prophet over 29 years in Celestial Church of Christ, are there challenges of being called by God?
Thank you very much. Thank you and thank you indeed.
Thank you.
Your question is too technical. Why is technical is that he said his way is what is mysterious.
Yes, sir.
And he now said, ẹni tí mo pè ní mo yàn.
Ẹni tí
Ẹni tí mo yàn, he said in Romans, ẹni tí mo yàn náà ni mo ṣe lógo. So where will I have difficulties? I can't have. Because Psalm 139, he said, ever before you say anything, I'm there.
I'm there, yes.
Then he now said in Psalm 34, from verse 10, he said, no, well, no, for sure. The lion may lack, and some people may go hungry. But you that is working with me. Then when you look at what he said in Psalm 121, he said, I will look up to the hill. Where does my help come from? My help will come from him. Then he said in Psalm 37, from verse 10, he said, I've never seen in a place where the son of a righteous person beg for bread. Then he now said again in the book of Isaiah 43, from verse 2, 3, 4, he said, whoever wanted to point accusing figure unto you, Marcus, I will use people's life as a resolution. Ẹnikẹ́ni tó bá lòun máa dà ẹ́ láàmú in everywhere, anywhere in life, títí máa fi lò ẹ́ tó máa ní kó máa bọ̀. Ó lé mi yóò fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí ẹ̀. Then he now said in the book of Isaiah 47 again from verse 13, no, 13, 14, 15, 16. In 16 said, only no weapon forged against you shall prosper. Then that was the word he gave to us. Then when you look at what the man said in the book of Isaiah 39 from verse 6, he said, let there be peace in my own time. And when you look at the word he said in the book of Amos 3, 4, 5, 6, 7, Deuteronomy 18, 18, Deuteronomy 29, 29, then he said the book of 1 Samuel 12, 1 to 10. He said everything that. He said, kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo ti gbé? Àgùntàn wo ni mo gbà? Then mi ta ni mo yọ lẹ́nu rí? Because I use every day as if there is no tomorrow. I finish all my assignment before I go to bed. And if I cannot finish it, I woke up in the night and continue. But that's why people are so jealous till today. But you have to jealous somebody that has talent. When you look at the life of Joseph, he was jealous. The life of David, he was jealous. Then the reward propelled me to the top is there's a difference between a Christian and a believer. I am not a Christian. I am a believer. I believe in what I've seen, and I believe in what I've heard, and I believe in what I'm seeing in my front. I'm running a race, and some people believe in prayer and cause confusion. When you look at Romans, he said in the book of Romans 8:26, he said we don't know how to pray. It is the instinct. Nínú àdúrà làwọn èèyàn ti kọra kó bára wọn. Olúwa ọ̀ràn wa ládùúrà. Gbogbo àwọn tó ń gbàdúrà ló ń ṣiṣẹ́ kú. Ẹlòmíà tún lòun prayer warrior. How can you be prayer warrior? Go to the US military, go to the Nigerian military, go to the British military to go and be a warrior. So you cannot be a warrior in church. You are doing tautology. Tádùúrà bá ń gbà, kò ní sí tenant. Gbogbo wa láti gbàdúrà fún ilé ó yẹ kí lè ti wá. Then tó bá gbé àdúrà ń gbà, kò ní sí anybody tó ń bímọ tó ń kú. Tó bá gbé àdúrà ń gbà, kò ní sí anybody tí ó máa sọ pé òun wà kò sówó lọ́wọ́ òun. But ó ní ká tẹpá mọ́ṣẹ́. First Thessalonians 4, First Thessalonians 5. Ó ní ká má ṣe paná ẹ̀mí, ká má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Ó dẹ̀ tó wá ní ká tẹra mọ́ṣẹ́ pé ẹni tí ò bá ti ṣiṣẹ́ kó má jẹun. Then he said in the book of First Timothy 1 from verse 4 to 10, Ó ní òfin dára tá a bá lè tẹ̀lé. When you stick to the law, the rules, the laws that he gave to us, don't steal. That's Exodus 20. Don't commit adultery. Don't fornicate. Don't do. Then all this I didn't have. So automatically the rest. Mi ò sọ pé mi ò lẹ́sẹ̀ míì, but òun náà mo bó ṣe máa ṣe. So my brother, our sister, watching. The challenges I have is that kí n tètè jí láàárọ̀, kí n fọnú, kí n dẹ̀ máa bá ṣẹ́ mi lọ. Mi ò ní challenges. Because ẹni tó lóun fẹ́ gbógun tì mí, it could be for promotion. Ẹlòmíràn ni máa jẹ́ kákàdù mọ́lẹ̀ méje, ìdá méje, gbogbo ẹ̀ máa méjì lógun o. Ogun tó ń gbéyàn lọ sókè àtogun tó ń múyàn wálẹ̀. So eléyìí tó ń gbéyàn lọ sókè lolúwa máa gbà kán ṣe fún mi. Because he has caused my enemy before I came. In Psalm 35 from 6. Then in Psalm 109 verse 6 to ó lémi yóò sọ àwọn ọ̀tá ẹ̀ di ẹni tó fọ́jú, ẹni tí ò ní lárí, ẹni tí ò lè rí ṣe. Then I'm going to handcuff them in my ear. Look at the enemy of Joshua. In Joshua 5, Joshua 6, and Joshua 10. The three kings they gathered, they wanted to put Joshua into pandemonium. But the Lord said, "It's not your war. Ogun yóò kì í ṣe ogun ẹ." Then he break down hailstones. Then when you look at the book of 1 Samuel 17, 45 to 50, what Samuel, what in 16, David said, "If the Lord can give me the power to kill the lion, the bear, the deer, let me go and help my children, people, to want to push back this man." And he was before Goliath, and he defeated Goliath. So it was a story. There is no real Goliath. Your obstacle is called Goliath.
Goliath.
Then why, how do you destroy your Goliath? It's by patience. Then tell the Holy Spirit to take charge. That's all. So I never have any obstacle. And I never have any sad moment. I never, because even when I was sleeping, ó ní nínú gbogbo ewu òru, Olúwa ló ṣọ́. So tó bá lè ṣe tòru fún mi, èmi á lè ṣe tọ̀sán fúnra mi. Tọ̀sán yẹn ni pé màá yà fún mọ́tò. Ẹni tó ṣíra lẹ̀ pé ẹ ṣàṣẹ máa láìkọ́ mú àbí iṣẹ́ lè jẹ́ kájọ jáde, màá yá fọwọ́ bojú mi kó lè gbọ́ mú àti nǹkan tó sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Lẹ́yìn nígbà tí ẹ bá tún kúrò ní sà, mo mà ní mo á rí yín ni nǹkan tí Kẹ́mi ṣe, nǹkan tó ṣe fún Sunday kò dáa kó ṣe gbogbo ẹ̀. Ok, ṣé o ti bá Kẹ́mi sọ? Ó ní ó tà kọ́ lọ bá sọ náà. So tó bá bá sọ, tó bá wá yarí wa mú mi dání, that's all. Ó ní ìbùkún ní fún olùlàjà nítorí pé ọmọ Ọlọ́run làwọn máa pè wọ́n. Then he now said in the book of John 15, ó ní sọ igi di rere ló láti sọ rere. Ó ní we are the branch. Then we take our source, our power from the original. So the power we are taking from the original make me solid till today. That's John 15. In John 15 from verse 13, he said, "Before you are my servant." Ọmọ ọ̀dọ̀ ló jẹ́, but nísìnyí, òun ṣọmọ ọ̀dọ̀ mọ́. Look at the way I'm doing those things so that if I might have left, you should continue. That's what I'm doing. Mo lè ṣínà fún yàn 300, kì í ṣàgbára mi. Nǹkan tó bá ti fi hàn ní ṣókí, nǹkan tó ní kí n sọ fún, máa sọ fún ẹ. Mo ló lè ní ẹ, máa sọ fún ẹ kó lè ní ẹ. Mo ní oníjìbìtì ẹ, máa sọ fún oníjìbìtì ẹ. Ìyàwó tó wà lọ́wọ́ kì í ṣe ìyàwó ẹ. I don't add to it and I don't remove from it. Wọ́n ní tó bá fi kún ọ̀rọ̀ yìí, ó dá fi kún wàhálà ẹ̀. Lẹ́nu tó bá lè yọ kúrò, ayọ kúrò náà. Ah, so that is it. God bless you, man.
Thank you so much, sir. Huh. My prophet, Dr. MKO Tibetan. My next question, sir. Apart from your church in Dublin and in Nigeria, do you have any plans to have more parishes in diaspora and in the country?
Thank you very much. Those that have branches create more trouble for devil. You see, if you are good in making money money to people in Ikeja, people will be coming from Agege of all rounds to come and eat moi moi to buy from you. There is a woman they call Olasheu in very close to Guinness in Ikeja, in Oba Akran. And so people come from Ijora, people come from anywhere. He has been there now for the past 40 something years. Just Amala and Ogunfe and Ewedu. He has built, children are going to university, everybody is through that cooking. A lot of people has, they know the woman. Just like Dorcas in the Bible. He said Dorcas is notable for giving charity to people.
Then when he died, they said, "Don't go and bury Dorcas, because if you bury Dorcas, all the people we cannot find favor in this area." Then the man now prayed. The people said they want Dorcas back. Then the Dorcas came back to life again because of his charity. The charitable experience, the charitable thing in his blood. So automatically, the reason or the question you ask me is very, very simple. I don't have challenges, and I cannot have challenges. Then when this one comes to it, having church in the diaspora is a risk.
Why is that?
Good. Sherry, let me explain it very well in Yoruba for you.
Go ahead, sir.
But tó bá débi tó ti fẹ́ mú ẹran dídín, ó máa dọ́gba. Then tó bá débi tó ti fẹ́ bu ẹ̀bà, wọ́n máa túnra wọn ṣe ṣáà ni. Wọ́n lè gbé dẹ́nu. Sọ pé ó ti sọ fún wa nínú ìwé Romans 4:21 to 28. Ó ní ẹ má ṣe jẹ́ ká máa parọ́ fún ara wa. Ká má máa ṣe kí ni? Ká máa parọ́ fún ara wa. Nítorí pé ara inú ara kan láti jáde. But àwọn èèyàn ò rí bẹ́ẹ̀. Then when you look at the book of Acts of the Apostle 1 1 to 10 of the Apostle 2 1 to 8, Acts of the Apostle 2 16, 17, 18, then Acts of the Apostle 3 1 to 5. He said, "Silver and gold I did not have, but what I have I will give to you." Àwa tó wà níbí à ní salary à ní kankan, but gbà. In the name of Jesus Christ of Nazareth, rise and walk. Then when you look at the coming of Jesus Christ, and when you look at the book of Luke 1 from 45 to 50, he says, "Zachariah, Zachariah, stop. Your prayer has been what? Has been answered. Then your request is approved today." Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa. Then ó tún sọ ní pé òní àwọn kan ṣiṣẹ́, àwọn kan dúró lásán là ṣiṣẹ́ yìí. Nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́, ojú Olúwa mi wo iṣẹ́ láti ṣe iṣẹ́ mi. Nǹkan wọ̀nyí bá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀. Then ó tún sọ fún wa ní pé ọ̀rọ̀ Olúwa kọ́ sí mi látòkè ọ̀run wá. Ó ní ẹ múra. Then 2 3 3 tó tún sọ wọ́n pé ní stanza 2. Oníjọ́ mímọ́ ayé ń bẹ, ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè tó wà lọ́dọ̀ bàbá, ẹni tó lẹ́mìí, hallelujah, ẹni tó lẹ́mìí ẹ̀. Ọlọ́run ó ti sọ níwèé John 14 from verse 10. Ó lémi ní ìmọ́lẹ̀ ayé, ó ti sọ̀rọ̀ kan, ó ní ẹni tó bá fẹ́ tẹ̀lé mi, ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Tó bá dá branch lẹ̀ káàkiri, kò sígbà téṣù ò ní débẹ̀, unless tó wọn bá dáadáa mẹ́wàá, unless tó wọn bá dáwó ní nǹkan tó fi ibẹ̀ ló máa bá bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti di pé o gbólùṣọ́ àgùntàn kan láti Oǹdó, látọ̀rẹ̀, látàbúrà, látàkújá, Àbújá wá, tó bá débí ká tó róṣù 3, ara àwọn ẹgbẹ́ tó ti lólè, tó ti retire. O lè máa jábọ̀ fún gbogbo. And when you look at what happened in the book of John, Genesis 13, Genesis 14 and 15, Lot was so sincere to Abraham. That's about branch. He was busy attending to people, but Lot was in the farm. But the wife now said, "Ṣé òun ṣọ̀dẹ̀? Ṣé òun kì í ṣọ̀dẹ̀?" That's in the midst of two, we have trouble. Then when you look at Genesis 4, 1 to 10, he said, "Go and your proceeds, nǹkan oko yín, ẹ lọ fi rúbọ fún mi." And yóò ṣe tún dálẹ̀. In the Garden of Eden, when it was only two persons, Adam refused to say sorry, and he was banished. So when you look at all these things, putting branches is not the answer. Ìwọ fúnra ẹ̀ tó ń ṣe branch káàkiri, tó o bá ṣọ́ra ò ní níjọba ọ̀run wọ̀. Because inú a máa bí ẹ. O lè gbé ọṣẹ wá láti ilé, o lè gbé òróró wá, o lè ṣe everything. Iye wọ́n sì ò ti sí register in church, branch ò ní necessary. Iye tó mówó wá, iye tó ṣe gbogbo ẹ̀ wá dé. Then Yorùbá wo Cele tá wà yìí, Cele is a terrible church. Ìjọ irọ́ ni. Ìjọ kíni? Ìjọ irọ́, ìjọ àbòsí, ìjọ olè. Wọ́n wá olóṣèlú bẹ́ẹ̀. Nígbà tẹ́nìkan dìde tó lọ parọ́ fún bàbá Ọ̀ṣọ́fà.
Tó kúrò láti Ìkàrẹ́, tó wọ mọ́tò dÉkòó, tó wáṣẹ́ wáṣẹ́ fẹ́ tí ò dẹ̀ rí, ó dẹ̀ wọ fọ́kànnà, kì í ṣe wòlíì, ó dẹ̀ lọ bá bàbá Ọ̀ṣọ́fà tó wọ́n ti rí Olúwa ti pè mí. Ìwé tó ń fi pè é dà náà jẹ́ fóònù ni, ó ní gbogbo èèyàn mẹ́jọ ló ti sọ bẹ́ẹ̀, ok, ó dẹ̀ sọ fún, ok, no problem. Lọ dúró, tàbá rí ẹni tó náà ní olùṣọ́ àgùntàn, kò sí formal training, kò sí nǹkan kan, ọ̀dẹ̀gbẹ́ nìyẹn lọ. Irú bá ṣe gbé lọ yẹn, kí ló máa ṣẹlẹ̀? Wo church kan lẹ́kì ní Ìjẹ̀bú ń sìn bí Ìjẹ̀bú Ìpẹ́rù or something like that, tí wọ́n fa wàhálà pẹ̀lú olùṣọ́ àgùntàn wọn. Ṣé olùṣọ́ ní láti kọ́lé sí ìlú yẹn? Ṣé olùṣọ́ ní láti ṣe more than that 3 years? Olùṣọ́ yẹn wà bẹ́ẹ̀, ó ti lò bí 10, 15 years, ó láti kúrò. Ó láti kúrò.
Ṣàgámù.
Ilé ìta ṣẹ̀wá sọ di landlord shepherd àwọn iná, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Time yẹn, you have to go round and round and round and round. But ẹ̀rù ń bà àwọn èèyàn torí oúnjẹ pé níbo la ti fẹ́ ṣe alẹ́ wa, tálẹ́ ò bá wá wá ń kọ́. So opening branches is a mistake. Orúkọ táwọn Adébóyè tó ojú wọn rí sí, wọ́n ti rí pé ilẹ̀ ti ń ṣú Adébóyè, wọ́n kò ti jàgbà, ti jàgbà, ti jàgbà, ti jàgbà. Ṣé o rí pé àwọn tó ń jàgbà yẹn náà, wọ́n ò lè níjọba ọ̀run o, torí wọ́n ti dalẹ̀.
Wọ́n ti dalẹ̀.
Wọ́n ti dalẹ̀ nítorí pé ó ní tí ojú bá kú, tójú bá yẹjú, káàdéhùn máa yẹ, àdéhùn ti dàrú. Àdéhùn ṣe kí ni? Ó ti dàrú. Tó bá wo Second King, Second Samuel 12 and 13, ó ní nígbà tó bá di di ìparí ọdún, àwọn ọmọ àwọn ọba máa lọ annex àwọn area tí àwọn aláìlágbára wà. But ọdún yẹn Dáfídì ò lọ, ló fi gorí òrùlé lọ tó fi rí ìyàwó Ùráyà nítorí àìríṣe. Ọjọ́ kan tó sinmi kúrò nínú tó kúrò tó padà sínú ara, Olúwa dẹ̀ fìyà jọba alẹ́ ẹ̀jẹ̀. So ó dẹ̀ tún sọ fún wa tẹ́lẹ̀ pé Romans 9:23, ó ní tí gbogbo àwọn ọmọ Cele bá dàbí iyanrìn etí òkun, ó ní díẹ̀ kékeré kan báyìí náà kàn máa gbàlà. Kí ló ṣe àwọn tó kù yẹn? Àwọn tí ò mọ bí tí wọ́n lọ. So So for branches, they can come into for a revival.
Àwọn aláìmọ̀kan.
Even revival náà ò sí ń Cele o. They can come into kí wá ṣínà fún wọn fóṣù kan, kí wá bá wọn ṣe Ọlọ́run sọ lóṣù kan ó tó pay. I have a church in Delaware. I have a church in Wilmington, Delaware, and that was 2001. Then when we finished the harvest, we made about $50,000. Àwọn tá a fi ilẹ̀ síbẹ̀ then wọ́n wá bẹ̀rẹ̀ nǹkan tí wọ́n sọ gbà tí mo dé, wọ́n là jẹ owó àṣẹlẹ̀ àṣẹlẹ̀ àṣẹlẹ̀. Mo fi gbogbo ẹ̀ lẹ̀, mo wọ plane sálọ tèmi. Báwo la ṣe dá church yẹn lẹ̀? Àwọn ará Maryland, àwọn ará Delaware, àwọn ará Pittsburgh, àwọn ará Philadelphia, àwọn ará gbogbo no list hundred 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 dollar náà dá. Mo wá fi sọ́wọ́ torí immigration lè béèrè lọ́wọ́ mi tí ó bá ń bọ̀ ṣó ti yẹ. So a dá church yẹn lẹ̀, mo ṣe sáfi wọ́n lẹ̀ nìyẹn mi ò dá sí. A tún move ń bẹ̀, a tún lọ sí Tampa. I have a parish in Tampa tí mo tún gbé kalẹ̀, and that was about 2008. So that very fateful day, mo wá láti Nàìjíríà, mo wá ṣèkórè, mo wá bá wọn ṣèkórè. There was a Ghanaian man pẹ̀lú àwọn ọmọ mi, gbogbo àwọn tó wà bẹ̀ tó ń jọ ṣe lọ síjọ ti tóbi. Bàbá tó kú, bàbá Ọláníyàn in Chicago. So wọn tó máa fi débẹ̀, wọ́n ní program, wọ́n ti ṣe, wọ́n ti gbogbo everything. Wọ́n ò mọ̀ pé mo gbéjọ kalẹ̀. Wọ́n side track mi, mo dẹ̀ jókòó. Revival wọn fún mi ẹni tí wọ́n fún mi gbàdá parí tí wọ́n á fẹ́ lọ máa kawó, wọ́n á débẹ̀ pé tẹ bá ṣe tán, mo fẹ́ rí wọ́n ní kí ló tó síta pé ok. Wọ́n á pè àwọn obìnrin méjì tájọ bẹ̀rẹ̀, Àbíkẹ́ Fálẹ́nuyàn, then ìyá Àbíkẹ́ ló ṣe gbogbo wàhálà yẹn, then òun ni wòlíì wòlímà, then àti ìyàwó Ọládàpọ̀, that's ìyá tó sì àtàwọn Michael, everybody. Máa gbọ́ pé jọ, ta ló gbé kẹ̀kẹ́ pẹpẹ church yìí kalẹ̀? Wọ́n lé mi. Then ta ló ní church yìí? Mo ní ká fi ṣe gbogbo tí gbogbo tiwa. Ṣé ìwà táwọn people yìí wù yìí, bàbá ọlọ́lá aláníyàn, zone A, zone D, group D, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe yóò dá? Tí mi ò bá wá jẹ́ Cele rárá tí mo ṣe join yìí kọ́, ṣé ìwà lélẹ́yìí tó ń fẹ́ pín owó? Ẹni bá dẹ̀ wo àwọn àgbà Cele nílùú òyìnbó, they are knucklehead people. Wọ́n á ṣe $1 yẹn rẹpẹtẹ bí Ọlọ́run $1 náà ń sìn.
Táwọn bá fẹ́ mú tiwọn lọ, wọ́n wá ṣe sí $100 bill. Irú bá ṣe ń ṣe kórè wọn ní gàdé káàkiri látàná yẹn ń sìn. Church yẹn ò lè ní profit. Àwọn tó wá ti pọ̀ ju ìkórè yẹn lọ. Lẹ́nu bá dẹ̀ fẹ́ settle wọn gbèsè náà, àyàn tó lè ṣe kórè kó tún wọ́ gbèsè. So I need the branch. So ẹni tọ́lọ́run bá ní kó bá gbé kalẹ̀, gbé kalẹ̀, kó mójú kúrò. Wọ́n lè pélé làìṣà. Ọjọ́ tá a bá ti forí balẹ̀ jẹ́ wípé mo lọ nìyẹn. So kọ́ máa hùwà wọn, kọ̀ọ̀kan máa kọrúkọ mi mọ́. So mi ò nídìí parish o. Nǹkan tó kó bá wa ní London, tó kó bá wọn ní London, tó kó bá wọn ní Canada, tó kó bá wọn ní America State, tí bàbá àwọn bàbá àwọn father of the nation 99, 97, àwọn tó bá dá church lẹ̀, gbogbo èrò ń jọ síbẹ̀, gbogbo èrò kún bẹ̀ rẹpẹtẹ, ó máa fọ́ church. They plotted against me. Wọn ò dẹ̀ mọ̀ pé àti dá church ò sí nínú ọkàn mi. Ó ní ajá kò lè ṣọ́ ojú ilé méjì. So,
Ẹ ṣé bàbá mi, thank you so much, sir. We have one question before we go on break again. My question is that you have traveled a lot to USA and Canada for God's work. How do you finance your trip and who take care of your family? Because I know you have wife and children.
Thank you very much. Now I'm going to explain to detail for you. I started my business with bamboo and ìgbálẹ̀. Ìgbálẹ̀ tí àwọn ọmọ ọ̀rẹ́ mi bá fi ṣe handwork. Èmi máa lọ ń gé lọ́pẹ́ tí màá ṣe máa tà fún wọn. Màá tún mú apẹ̀rẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ business mi. Mẹ́rin mo tún ta ẹyin awó tàbí ta ara báyìí. Then lẹ́yìn yẹn, mo tún bá wọn ṣe àtibàbà ní December. Àwọn mi máa ní àtibàbà. Bẹ̀rẹ̀ sí kówó jọ, kówó jọ. Because he said in Psalm 11 verse 3, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kò sí òdodo tó lè ṣe. Then he said in the book of Jeremiah 6:16, ó ní ẹ bèrè ọ̀nà ìgbàanì. Tó bá ti wà lójú ọ̀nà tó ń lọ láti Èkó lọ sí Ọ̀rẹ́, wọ́n pè ẹ́ lọ́nà, wọ́n ní ṣé o ti rí Ìjẹ̀bú Òde, ó ló ti rí. Wọ́n ní ṣé o ti rí Ajébándélé, ó ló ti rí. Wọ́n ní ṣé o ti rí Òfòṣù, ó ló ti rí. Ṣé o ti rí Mátọ̀ṣọ́, ó ti rí. Because you are on the way. Wọ́n gbà tó ń pè ẹ́, níbo lẹ ti dé ìsìn? Ah, wọ́n ní this is welcome to Ọ̀fà. Ọ̀fà kẹ. Ọ̀fà. Ok, wọ́n tún lọ síwájú. Ó ní I'm very close to Ògbómọ̀ṣọ́. From Ògbómọ̀ṣọ́ to Ìlọrin. Ah, ó ti ṣí, turn back, turn back, turn back. Yes sir. Then mọ́tò tó ń gbé lọ yẹn kò ṣe táǹkì ẹ̀ ò ṣe é ṣí. Mọ́tò tó ń gbélé wa lọ́wọ́ látọ̀run, seal tank ni. Tí ò bá jẹ́ seal tank tí wọ́n ti tì pa, tí kọ́kọ́rọ́ wà lọ́rùn, àwọn èèyàn ìbá lo 200 years, 300 years, torí wọ́n á tún máa refuel mọ́tò yẹn. But mọ́tò tó ń gbélé wa lọ́wọ́ táwọ̀ wáyé kò ṣe é refuel. Epo ẹ lè tán nígbà àyà ọkọ̀ ẹ. O lè gbórí lórí ọkọ̀ ẹ kó máa kẹjọ máa sọ̀rọ̀ lọ́sàn Sátidé, kí epo ẹ dẹ̀ tán, ẹ̀mí bọ́. Nítorí pé ó sọ ní Second Samuel 14:14, ó ní ká rántí pé àwọn yóò ṣáàkú. Then Ezekiel, no, Second Samuel 14:14, Ezekiel 14:14, ó ní bí àwọn ọkùnrin mẹ́ta wọ̀nyí bá wá, Noah, Job àti Daniel, ó ní ẹ̀mí ara wọn nìkan náà máa ṣe kéde náà máa lè gbà. So automatically, the question you ask is a straightforward question.
Yes, sir.
If the Lord bless you, Deuteronomy 28, 1 to 4, verse 4 yẹn ló le jù. Ó ní, "I will surely make you the head and not the tail."
Not the tail.
I could remember vividly, to answer your question, in 1990, in 1999, I prayed for the people in London. Nigerians in London were facing trouble. So I was there for 6 months. Everybody got job. Everybody got job. Everybody got job. So later when they started replying me, Wòlíì Marcus, tẹ́ bá tún padà wá, àti ríṣẹ́ ǹsìn, tẹ́ bá tún padà wá, àti ríṣẹ́ ǹsìn, tẹ́ bá tún padà wá, lẹ́nu èèyàn bí 200. So wọ́n á rò lọ́kàn ara mi. I was living in renting close. Then the only person tó jẹ́ kí iṣẹ́ yìí yá jù is Rotimi àti Kọ́yìnsọ́lá Ògúnbáyọ̀. Mo dé sílé wọn ní London for 21 years. Tí n bá ti dé, Wọ́n máa sọ oúnjẹ fáwọn tó wá gbàdúrà, wọ́n máa fọṣọ fáwọn tó wá gbàdúrà, wọ́n máa ṣe òun àtọkọ ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n rán wọn sí mi. So lèmi wá fi sọ pé nǹkan tẹ́ ń ṣe yẹ má jẹ́ pé ẹ má jẹ́ kó waste. Ẹ bí mo ṣe wọlé yín, ẹ má bí ìbejì. Nígbà tó máa dọdún karùn-ún, wọ́n bí ìbejì. So ìyẹn wá fi wọ́n lọ́kàn balẹ̀ pé, ah, ọ̀rọ̀ máa yẹn máa ṣe kẹ́ báyìí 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 bó ṣe. So ilé wọn ni wọ́n dé sí. Mo tún dé sí ọ̀dọ̀ Awólèsì. Awólèsì náà play some role náà bẹ́ẹ̀ o, torí wọ́n gbé Awólèsì lọ́lé, wọ́n deport ẹ̀, then ó tún padà for overstay. Then Olúwa tún lò mí, ó lo everything, ó tún padà. So lẹ́yìn tó padà wá, he's doing fine. Ní time yẹn wọ́n ní kó gbaṣẹ́ Olúwa tó ń ṣagídí ni. So later, ó ti ní church sí London sí. Àwọn wọ̀nyí náà play prominent role in this ministry. Àtàwọn Ṣóyínlé, gbogbo wọn, they play a prominent role. Sunday Ogunubi, Kẹ́mi Ogunubi, all of them. These are my, to mention few. Then Ṣẹ́gun, Ṣẹ́gun, gbogbo wọn, everybody, Ṣúdì, Dàpọ̀, Adéwálé Àyùbá, Sunny Adé, Ṣónari, they played prominent role. So when we did the whole thing, the Lord now said, "Má dá ọmọ yìí lóhùn o, go to Bristol." I got to Bristol Hill. Only go and check inside that dustbin. Dustbin again. Then I went there, the dustbin has been chained to the pole. Black one. Then I opened it. I saw a Gucci purse. Gucci clean purse. Then when I opened it, the lace, all with cards, platinum card, gold card, everything card. This side, pounds, 10, £5 a pack, £10 one pack, 50, 20, £50 one pack. So, and in the morning I have the plan of even, I was praying if God can give me £400 so I can go back to Nigeria. So I now remove 400 out of the whole lot of money. Then I return the rest back to the dustbin. Thank you, God, for answering my prayer. And I was going. As I was mounting the mountain, Bristol Hill, somebody said, "Excuse me, excuse me, excuse me." Then I went to the person. He ran to me. He said, "Thank you for taking care of my purse. Thank you for taking care of your purse." Ah. So I decided not to put the money into my pocket again. That if it's going to cause any trouble or anything, I'll just drop the money. So he said, "I don't need the whole money. Do you care to take the whole money? So I'm worried about the platinum card, those cards inside the, he said, "Okay." So that is the reason why he pursued me. Then he counted another 400 and gave to me. And when I look back to just, ah, níbo ni báwo ni máa ṣe mọ̀ pé I'm the one that picked this spot. Then I can't find him again. He disappeared. So that's only one day out of the journey to 64 that I even thought of, "Oh, I'm broke today." That's only one time. And the Lord solved the problem. There is no how bí abiyamọ lè ṣe gbàgbé ọmọ tó fún lọ́mọ. So, only neither will I forsake you. And there is nothing a man can do for you. And he said in Isaiah 43, when I will use woman's life as restitution. That's what he said. So I believe in him. So I didn't have any other friends that make me to be focused. Mi ò lọ́rẹ̀ẹ́. Òun nìkan, àwọn áńgẹ́lì yẹn lọ̀rẹ́ mi. Dẹ̀mọ̀dẹ̀ máa sọ fún gbogbo àwọn èèyàn pé mi ò mọ inú mi o. Ibi tí màá wà lọ́la mi ò mọ̀. Ibi tí mo ń lọ lẹ́yìn 2 hours mi ò mọ̀. Ni mo fi ń kọrin pé èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan.
Ìdí tí mo fi yìn bàbá.
Èmi nìkan.
Èmi nìkan ló
Bẹ́ẹ̀ mo tún lórí nǹkan tí mo tún kọ fúnra mi pé Ọlọ́run tí mo ń sìn kì í ṣe Ọlọ́run bóyá, Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ó ti ṣe é ṣe ni.
Ó ti ṣe é ṣe.
Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run bóyá.
Bóyá.
Then àwọn ọmọ ìjọ kẹrẹ, olórin tó máa ń kọ fún mi láti ilẹ̀ pé ẹ̀bùn bá jí lówùrọ̀, á sì máa wòran, ṣùgbọ́n a bá Ọlọ́run sọ̀rọ̀, á gbọ́. Torí ó ti ṣẹlẹ̀ lójú wọn, òjò lè fẹ́ rọ̀, wọ́n lè rà á, kí la ní ìdùnnú ní báàgì rice kan ṣe máa tó, á ìkórè ẹ̀ daddy wa ṣe máa ra báàgì rice kan sí ẹ, ẹ lọ́ máa ṣe yẹn náà, rice máa dé nsìn. Tó bá tó bí 1 hour kan tẹ bá rí kẹ wá sọ fún mi. After 1 hour, àwọn márùn-ún á wá, á kó báàgì rice mẹ́fà wá. Wọ́n ní daddy, àwọn kan ní kó rice wá, yes. So àwọn ló formulate orúkọ orin yẹn. Ìgbà míì tá a bá ń serve, Tó dá máa jọ ń jẹun pọ̀ after ìkórè. Wọ́n á máa ní kán bẹ ẹran mẹ́fà mẹ́fà fún gbogbo wọn. Èmi ń kọ́ máa ní mi ò kí ń jẹ màálù. Kán bu ewédú tó pọ̀ sí fún mi. Ṣùgbọ́n tó bá yá, a kàn pé, "Ah, ẹ sà, kí ni wàhálà yín nínú iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa?" Irú ìgbà tí mo ní deputy governor Ògúnlẹ̀yẹ, Rafiu Ògúnlẹ̀yẹ, ní deputy governor Ọ̀ṣọ́bà, tí mo fi mọ́tò pa ẹ̀gbọ́n ẹ̀ àràkàn tí mo kọ́. Nígbà tí wọ́n sin òkú ẹ̀ tán, ó tún padà wá bá mi ní church. Ó ní kí n má kà sí pé mo pa àwọn o, pé iṣẹ́ òun ti pé 80 years gẹ́gẹ́ ló lọ. So
Ẹ ṣé.
Mi ò ní the financing the family, Olúwa ló ń finance wọn.
Olúwa.
Àwọn ọmọ yẹn dẹ̀ mọ̀wé. Mo ti kó wọn kúrò Nàìjíríà láti 99. So kan lọ sí Ireland, a dẹ̀ dúpẹ́, wọ́n kàwé, they are all graduates. Pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀, mi ò yọ wọ́n lẹ́nu. Ibò mi sọ pé ẹ wọ́n máa mi ò mọ tíṣà wọn, mi ò lọ sí, mi ò rí wọn. 99, 97, àwọn fún adájọ́ sílẹ̀, gbogbo èrò ń jọ síbẹ̀, gbogbo èrò kún bẹ̀rẹ̀ pẹ́tẹ́, ó máa fọ́ church. They plotted against me. Wọn ò dẹ̀ mọ̀ pé àti dá church ò sí nínú ọkàn mi. Ó ní ajá kò lè ṣọ́ ojú ilé méjì. So,
Ẹ ṣé bàbá mi, thank you so much, sir. We have one question before we go on break again. My question is that you have traveled a lot to USA and Canada for God's work. How do you finance your trip and who take care of your family? Because I know you have wife and children.
Thank you very much. Now I'm going to explain to detail for you.
Okay.
I started my business with bamboo and ìgbálẹ̀. Ìgbálẹ̀ tí àwọn ọmọ ọ̀rẹ́ mi bá fi ṣe handwork. Èmi máa lọ ń gé lọ́pẹ́ tí màá ṣe máa tà fún wọn. Màá tún mú apẹ̀rẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ business mi. Mẹ́rin mo tún ta ẹyin awó tàbí ta ara báyìí. Then lẹ́yìn yẹn, mo tún bá wọn ṣe àtibàbà ní December. Àwọn mi máa ní àtibàbà. Mo bẹ̀rẹ̀ sí kówó jọ, mo kówó jọ. Because he said in Psalm 11 verse 3, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kò sí òdodo tó lè ṣe. Then he said in the book of Jeremiah 6:16, ó ní ẹ bèrè ọ̀nà ìgbàanì. Tó bá ti wà lójú ọ̀nà tó ń lọ láti Èkó lọ sí Ọ̀rẹ́, wọ́n pè ẹ́ lọ́nà, wọ́n ní kí o ti rí Ìjẹ̀bú Òde, ó ló ti rí. Wọ́n ní kí o ti rí Ajíbándélé, ó ló ti rí. Wọ́n ní kí o ti rí Òfòṣù, ó ló ti rí. Ṣé o ti rí Mátọ̀ṣọ́, o ti rí? Because you are on the way. Wọ́n gbà tó ń pè ẹ́, níbo lẹ ti dé ìsìn? Ah, wọ́n ní this is welcome to Ọ̀fà. Ọ̀fà kẹ. Ọ̀fà. Ok, wọ́n tún lọ síwájú. Ó ní I'm very close to Ògbómọ̀ṣọ́. From Ògbómọ̀ṣọ́ to Ìlọrin. Ah, ó ti ṣí, turn back, turn back, turn back. Yes sir. Then mọ́tò tó ń gbé lọ yẹn kò ṣe táǹkì ẹ̀ ò ṣe é ṣí. Mọ́tò tó ń gbélé wa lọ́wọ́ látọ̀run seal tank ni. Tí ò bá jẹ́ seal tank tí wọ́n ti tì pa, tí kọ́kọ́rọ́ wà lọ́rùn, àwọn èèyàn ìbá lo 200 years, 300 years. Torí wọ́n á tún máa refuel mọ́tò yẹn, but mọ́tò tó ń gbélé wa lọ́wọ́ tá a wọ̀ wáyìí kò ṣe é refuel. Epo ẹ lè tán nígbà àyà ọkọ̀ ẹ. O lè borí lórí ọkọ̀ ẹ kó máa kẹjọ máa sọ̀rọ̀ lọ́sàn Sátidé kí epo ẹ dẹ̀ tán, ẹ̀mí bọ́. Nítorí pé ó sọ ní Second Samuel 14:14, ó ní ká rántí pé àwọn yóò ṣáàkú. Then Ezekiel, no, Second Samuel 14:14, Ezekiel 14:14, ó ní bí àwọn ọkùnrin mẹ́ta wọ̀nyí bá wá, Noah, Job àti Daniel, ó ní ẹ̀mí ara wọn nìkan náà máa ṣe kéde náà máa lè gbà. So automatically, the question you ask is a straightforward question.
Yes, sir.
If the Lord bless you, Deuteronomy 28, 1 to 4, verse 4 yẹn ló le jù. Ó ní, "I will surely make you the head and not the tail."
Not the tail.
I could remember vividly, to answer your question, in 1990, in 1999, I prayed for the people in London. Nigerians in London were facing trouble. So I was there for 6 months. Everybody got job. Everybody got job. Everybody got job. So later when they started replying me, Wòlíì Marcus, tẹ́ bá tún padà wá, àti ríṣẹ́ ǹsìn, tẹ́ bá tún padà wá, àti ríṣẹ́ ǹsìn, tẹ́ bá tún padà wá, lẹ́nu èèyàn bí 200. So wọ́n á rò lọ́kàn ara mi. I was living in renting close. Then the only person tó jẹ́ kí iṣẹ́ yìí yá jù is Rotimi àti Kọ́yìnsọ́lá Ògúnbáyọ̀.
Mo dé sílé wọn ní London for 21 years. Tí n bá ti dé, wọ́n á máa sọ oúnjẹ fáwọn tó wá gbàdúrà, wọ́n á máa fọṣọ fáwọn tó wá gbàdúrà, wọ́n máa ṣe òun àtọkọ ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n rán wọn sí mi. So lèmi wá fi sọ pé nǹkan tẹ́ ń ṣe yẹn, má ṣe pé ẹ má jẹ́ kó waste. Ẹ bí mo ṣe wọlé yín, ẹ má bí ìbejì. Nígbà tó máa dọdún karùn-ún, mo bí ìbejì. So yẹn wá fi wọ́n lọ́kàn balẹ̀ pé, ah, ọ̀rọ̀ máa yẹn máa ṣẹ̀kẹ́ báyìí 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 bó ṣe. So ilé wọn ni wọ́n dé sí. Mo tún dé sí ọ̀dọ̀ Awólèsì. Awólèsì náà play some role náà bẹ́ẹ̀ o, torí wọ́n gbé Awólèsì lọ́lé, wọ́n deport ẹ̀, then ó tún padà for overstay. Then Olúwa tún lò mí, ó lọ everything, ó tún padà. So lẹ́yìn tó padà wá, he's doing fine. Ní time yẹn wọ́n ní kó gbaṣẹ́ Olúwa tó ń ṣagídí ni. So later ó ti ní church sí London sí. Àwọn wọ̀nyí náà play prominent role in this ministry. Àtàwọn ṣó ilé gbogbo wọn, they play a prominent role. Sunday Ogunubi, Kemi Ogunubi, all of them. These are my, to mention few. Then Ṣẹ́gun, gbogbo wọn, everybody, Ṣúdì, Dàpọ̀, Adéwálé Àyùbá, Sunny Adé, Ṣónari, they played prominent role. So when we did the whole thing, the Lord now said, "Má dá ọmọ yìí lóhùn o, go to Bristol." I got to Bristol Hill. When you go and check inside that dustbin, dustbin again. Then I went there, the dustbin has been chained to the pole, black one. Then I opened it, I saw a Gucci purse, Gucci clean purse. Then when I opened it, the lace, all with cards, platinum card, gold card, everything card. This side, pounds, 10, £5 a pack, £10 one pack, 50, 20, £50 one pack. So, and in the morning I have the plan of even, I was praying if God can give me £400 so I can go back to Nigeria. So I now remove 400 out of the whole lot of money. Then I return it, the rest back to the dustbin. Thank you, God, for answering my prayer. And I was going. As I was mounting the mountain, Bristol Hill, somebody said, "Excuse me, excuse me, excuse me." Then I went to the person. He ran to me. He said, "Thank you for taking care of my purse. Thank you for taking care of your purse." Ah. So I decided not to put the money into my pocket again. That if it's going to cause any trouble, anything, I'll just drop the money. So he said, "I don't need the whole money. Do you care to take the whole money? So I'm worried about the platinum card, those cards inside the." He said, "Okay." So that is the reason why he pursued me. Then he counted another 400 and gave to me. And when I look back to just, ah, níbo ni báwo ni máa ṣe mọ̀ pé I'm the one that picked this spot? Then I can't find him again. He disappeared. So that's only one day out of the journey to 64 that I even thought of, "Oh, I'm broke today." That's only one time. And the Lord solved the problem. There is no how bí abiyamọ lè ṣe gbàgbé ọmọ tó fún lọ́mọ. So, only neither will I forsake you. And there is nothing a man can do for you. And he said in Isaiah 43, when I will use woman's life as restitution. That's what he said. So I believe in him. So I didn't have any other friends that make me to be focused. Mi ò lọ́rẹ̀ẹ́. Òun nìkan, àwọn áńgẹ́lì yẹn lọ̀rẹ́ mi. Dẹ̀mọ̀dẹ̀ máa sọ fún gbogbo àwọn èèyàn pé mi ò mọ inú mi o. Ibi tí màá wà lọ́la mi ò mọ̀. Ibi tí mo ń lọ lẹ́yìn 2 hours mi ò mọ̀. Ni mo fi ń kọrin pé èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan.
Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló
Èmi nìkan Bẹ́ẹ̀ mo tún lórí nǹkan tí mo tún kọ fúnra mi pé Ọlọ́run tí mo ń sìn kì í ṣe Ọlọ́run bóyá, Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ó ti ṣe é ṣe ni.
Ó ti ṣe é ṣe.
Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run bóyá.
Bóyá.
Then àwọn ọmọ ìjọ kẹrẹ, olórin tó máa ń kọ fún mi láti ilẹ̀ pé ẹ̀bùn bá jí lówùrọ̀, á sì máa wòran, ṣùgbọ́n abọ́ Ọlọ́run sọ̀rọ̀, á gbọ́. Torí ó ti ṣẹlẹ̀ lójú wọn, òjò lè fẹ́ rọ̀, wọ́n lè rà á, kí la ní ìdùnnú ní báàgì rice kan ṣe máa tó á ìkórè ẹ̀ dáàdi wa ṣe máa ra báàgì rice kan sí ẹ lọ́ máa ṣe yẹn náà, rice máa dé nsìn. Tó bá tó bí one hour kan tẹ bá rí kẹwàá sọ fún mi, after one hour, àwọn márùn-ún á wá, máa kó báàgì rice mẹ́fà wá.
Wọ́n ní dáadáa, wọ́n ní kó rice wá, yes. So àwọn ló formulate orúkọ Orin yẹn.
Orin yẹn.
Ìgbà mi dàbá ń serve tó dá máa jọ ń jẹun pọ̀ after ìkórè. Wọ́n á máa ní kán bẹ̀rẹ̀ mẹ́fà mẹ́fà fún gbogbo wọn. Èmi ń kọ́ máa ní mi ò kí ń jẹ màálù. Kán bu ewédú tó pọ̀ sí fún mi. Ṣùgbọ́n tó bá yá, a kàn pé, "Ah, ẹ sà, kí ni wàhálà yín nínú iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa?" Irú ìgbà tí mo ní deputy governor Ògúnlẹ́yẹ, Rafiu Ògúnlẹ́yẹ, ní deputy governor Ọ̀ṣọ́bà, tí mo fi mọ́tò pa ẹ̀gbọ́n ẹ̀yìn àràkàn tí mo kọ́. Nígbà tí wọ́n sin òkú ẹ̀ tán, ó tún padà wá bá mi church. Ó ní kí n má kà sí pé mo pa àwọn o, pé iṣẹ́ òun ti pé 80 years gẹ́gẹ́ ló lọ. So
Ẹ ṣé.
Mi ò ní the financing the family, Olúwa ló ń finance wọn.
Olúwa.
Àwọn ọmọ yẹn dẹ̀ mọ̀wé. Mo ti kó wọn kúrò Nàìjíríà láti 99. So kan lọ sí Ireland, a dẹ̀ dúpẹ́, wọ́n kàwé, they are all graduates. Pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀, mi ò yọ wọ́n lẹ́nu. Ibò mi sọ pé ẹ wọ́n máa mi ò mọ tíṣà wọn, mi ò lọ sí, mi ò rí wọn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.